Tó bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jáṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.
Good afternoon and welcome to the news at noon on Alayo Online Radio TV. I am Oluwatoyin Elebute, bringing you the top stories making headlines this afternoon. These are the headlines. Sam Amadi gives reason Tinubu sacks IGP Egbetokun. Peter Obi breaks silence after assassination attempt in Edo State. You are an elder. Reach out to your junior brother, Shettima tells Akume to reconcile with Alia. Okpebholo condemned attack on ADC members, blames internal party rifts. And in the world of business, Naira to exchange from 1,000 to $1 in week, said Tinubu. Dangote Refinery to supply 600. Dangote Refinery to supply 65 liters of petrol daily. And in the world of sport, Champions League, 4 teams qualify for playoff to round of 16. Simeon review worry concern about Ademola Lookman. Before the news in details, let's quickly go on a break.
Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ wá gbọ́ tuntun. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín nípa àjọ ọmọlúàbí tí a pè ní àjọ Yorùbá Land Health Charity Foundation tí wọ́n ń bẹ nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ súnmọ́ bí ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Àwọn àjọ yìí nílẹ̀ yìí àti lókè òkun wà fún mímọ rírì ìdàgbàsókè àti láti lè gbé èdè òun àṣà ilẹ̀ Yorùbá ga ní Nàìjíríà àti ní diaspora. Ṣíṣe ìdásílẹ̀ àṣà lóríṣiríṣi fún ìrónilágbára ìrànlọ́wọ́ nípa ètò ìwé kíkà fún ilẹ̀ Yorùbá lápapọ̀. Kò tán síbẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń gbé nílẹ̀ yìí tí wọ́n sì fẹ́ darapọ̀ pẹ̀lú ìgbáyégbádùn àwarawa àti ìbáṣepọ̀ tó mọ́yán lórí. Fífi ara ẹni jì pẹ̀lú ṣíṣe olùtọ́nà nípa ètò ìmúpadàbọ̀sípò láti lè jẹ́ kámọ̀ dájú wípé a lè ní ìbáṣepọ̀ tó lọ́rìn tí kò sì ní ṣe pẹ̀lú ètò òṣèlú tàbí ẹ̀sìn kankan bí kò ṣe nípa àṣà tó múnádóko láàrin ara wa nílẹ̀ Yorùbá àti ìwàláàyè. Ìtọ́jú ara wa o, ìtọ́jú ẹyín, ìtọ́jú ojú wà lọ́fẹ̀ẹ́ lábẹ́ ìṣàkóso Yorùbá Land Health Charity Foundation pẹ̀lú olùdarí àjọ Mr. Abdullahi Mustapha Ẹlẹ́wìodò. Yorùbá Land Health Charity Foundation, àjọ tí kò rọ̀gbọ̀kú léjọba tó sì ṣe ìdápadà ayọ̀ òun ìfẹ́ láàrin ọmọ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun.
Ará àdúgbò, mo gbé tuntun dé o. Pẹ̀lú Locate My Ride, ọkọ̀ lílò pẹ̀lú ààbò tó péye dìrọ̀rùn gbáà. Locate My Ride is a smart car tracking solution that sends you an instant alert the moment your car moves without your permission. Kí èèyàn fowó ńlá rọkọ̀ bọ̀gìnì kó túmọ̀ wá káyà sókè torí àwọn ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n. Ìyẹn dèèwọ̀. Whether you are at home, at work or asleep, Locate My Ride keeps watch 24/7, real-time update, detailed report, customizable alert. Ní gbogbo ìgbà ní o mọ bí ọkọ̀ rẹ gbé wà pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé tí ilé-iṣẹ́ Locate My Ride gbé dé lásìkò yìí. Just confidence and peace of mind. You can protect your car. Try protect your investment by calling or WhatsApp Locate My Ride on 0807 151 1451 or follow us on Instagram at Locate My Ride 247. We are reliable, secure, and user-friendly solution. Drive with confidence and track with ease. Ọkọ̀ mi ọkọ̀ máa wà mí lọ, kò sí fòyà.
Ó pẹ́ tí mo ti ń gbọ́ rédíò káàkiri ayé, ìgbà tí mo ṣalábàápàdé Aláyọ̀ Rédíò TV, rédíò tó bù áyà, ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún wá gbà wó bọ̀, ó tún wá ń ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Káàkiri àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa. Kábíyèsí fún gbogbo àwọn ìkànnì míì. Ẹ bá ń ṣí fìlà forí adé. Kábíyèsí o. Alára àgbà yìí dá ní ìkànnì Aláyọ̀ jẹ́ fún gbogbo ìkànnì míì. Ògbóǹtarìgì ni wọ́n níbi ká ṣe live broadcast, music training, live streaming, photoshoot studio, ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́, audio mixing studio àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Bẹ̀rẹ̀.
Lórí ìròyìn tó gbóná fẹlẹ́lẹ́fẹ́lẹ́ àti gbígbé àṣà àtẹ̀sìn lárugẹ. Ètò nípa lọ́kọláya, eré ìdárayá láti ẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Opposite Glory Filling Station, Ẹlẹ́wì Odò, along Ọjọ́ Ìwó Road, Ìbàdàn láfi kalẹ̀ sí. Ẹ lè pè wá sórí 09136093243 tàbí 07079790863. Aláyọ̀ Rédíò TV, ìkànnì tí kò lẹ́lẹ́gbẹ́. Tó bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.
You're welcome back. Now these are the news in details. Director, Abuja School of Social and Political Thought, Dr. Sam Amadi, has said that the recently removed Inspector General of Police, Kayode Egbetokun, has a lot of controversies, adding that when people in such exalt office becomes a burden, they are thrown away. Amadi also noted that hiring decisions were made on the basis of reality. He further mentioned that the outcome IGP got saddened with too many controversies and was operationally not fantastic, and he did not provide much value. I think in making some changes, I suggest two things. One, maybe he wants to kind of increase that performs opportunity, performance of security also, he said. Again, the kind of president we have is that oftentimes hiring decisions are made on the basis of reality, maybe projection of the next election, and so it's just like a football team. You see coaches substitute players to get guys probably who delivered. So in a sense, it could be operationally, and again, the insecurity, the level of criminality, and of course, the now former IG, we presume, has a lot of controversies. What happened with the presidency is that when you are a burden and the value addition is not that much, whether political or in terms of performance of the government, you are likely to then retain the capital to reimagine and in doing what they want. Those who don't have strong political, maybe anchor, and who are not officially very useful get cut off, he said. Peter Obi, the Labour Party 2023 presidential candidate, has condemned the gunmen attack in Benin City, Edo State, saying the incident highlights growing concern about the state of Nigerian democracy. Obi spoke in a video circulating online after the attack of a residence of former All Progressives Congress national chairman John Odigie Oyegun, where gunmen reportedly opened fire, riddling the gate several vehicles with bullets. This is where our democracy has reached, a former governor. And you can see what happened in front of his house, where hoodlums came shooting, Obi said in the footage while pointing to the bullet-riddled gate. I assure you this cannot continue. We have a country and we are a part of it. We cannot have terrorists and have officials in government terrorizing the citizens. The incident reportedly occurred shortly after Obi, Odigie Oyegun and other political figures attended the formal declarations of Barrister Olumide Akpata in the African Democratic Congress in Benin City. A video from the scene showed visible bullet holes on the estate gate and damaged vehicles, indicating the intensity of the attack. National Coordinator of the Obidient Movement, Yunusa Tanko, said the attackers allegedly trained the group from the ADC Secretariat to Odigie Oyegun residing before opening fire. According to him, the assault shoot at the gate and destroyed several official vehicles in what he describes as a failed assassination Attempts targeting the political leaders. The leadership of the ADC is under siege and attack in Benin, Edo State. Armed individuals followed us from the ADC secretariat to the residence of Chief John Odigie Oyegun and shot at the gate, destroying several vehicles, Tanko said. And in the world of business, President Bola Tinubu on Tuesday says the naira will exchange at the rate of 1,000 to just $1 United States in a matter of weeks. The president, speaking at the Renewed Hope Ambassador Summit at the Presidential Villa, Abuja, said the current moment called for reflections on the reform his administration has pushed, the sacrifice made, and the shared responsibility to translate vision into measurable impact for our people. From the start, our administration chose the path of honesty and discipline. We confronted deep-seated structural distortion in doing big. We have restored fiscal credibility, stabilized the economic, and set the foundation for long-term economic growth. He noted that the nation is seeing clear signs that the reform have begun to yield results as inflation pressure are moderating, oil prices are easy, the nation currency is strong and stable. In fact, if not for the intervention by the Central Bank of Nigeria yesterday, the exchange rate of 1,000 naira to a dollar, we are going to attain it in week, not in months. But for the purpose of market stability, the Central Bank of Nigeria generously intervened yesterday. So for some of my friends, especially one of our party leaders who take delight in stockpiling dollars, it's a wake-up call. The president assured that the economic is picking up, adding that one of seven major investment decisions made last year in Africa, five were done in Nigeria. That goes to show the strength and viability and the promise of Nigerian economic. And as we advance into 2026, our focus shifts from stabilization to acceleration. The 58.18 trillion naira budget shall anchor this new phase for record capital expenditure, the largest allocation to national security in our history, and prudent revenue projection while scaling growth and strengthening resilience. And in the world of sports, the first four teams to qualify for the Champions League knockout playoff have been confirmed. This followed the completion of second leg on Tuesday night. In the first matches, Atletico Madrid thrashed Club Brugge 4-1 to progress with a 6-3 aggregate. Alexander Sorloth netted a hat-trick at the Wanda Metropolitano at the La Liga clubs booked their place in the last 16. Newcastle also saw off Qarabag 3-2 on the night, but 9-3 on aggregate after their huge win in Baku. Inter Milan were sent packing by Bodo Glimt, who won 2-1 at the San Siro and 5-2 on aggregate. Bayer Leverkusen will also be in the round of 16 thanks to a 0-2 2-0 aggregate wins over Olympiacos. Before the roundup of the news, let's quickly get a quick recap of our top stories. Sam Amadi give reason Tinubu sacked IGP Egbetokun. Peter Obi breaks silence after assassination attempt in Edo State. You are an elder, reach out to your junior brother, Shettima tells Akume to reconcile with Alia. Okpebholo condemn attack on ADC members, blames internal party rift. And in the world of business exchange, Naira exchange to 1,000 to dollar in a week, Tinubu said. Dangote Refinery to supply 65 meter liters of petrol daily. And in the world of sport, Champions League, four teams qualify for playoff to round of 16. Simeone review worry concern about Ademola Lookman. And that's all we have now on our nationwide news at noon on Alayo Online Radio TV. Follow us on all social media platforms: TikTok, Facebook, Instagram, X, and YouTube, all on Alayo Online Radio TV. I am Oluwatoyin Elebute. Good afternoon and thank you for listening.
Tó o bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jáṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.